Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé ẹnìkankan. A yìn lógo fún oore ọ̀fẹ́ ìwàláàyè èyí tí ìwọ Jésù fún wa. A gbé fún wa agbára ìyanu ìwọ Jésù láàárọ̀ yìí. A gbé fún ìpamọ́. A gbé fún orí gbogbo. A dá ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run torí pé ìwọ ló ní. A yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nígbà tí agbára ìwọ la gbogbo ọpẹ́ yìí fún. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbà á. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, agbójú wa sókè sí ọ. Jẹ́ á àánú gbà. Jẹ́ á àánú gbà. Ayé wa láàárọ̀ ìjórà àánú gbà. Ayé ẹnìkankan láàárọ̀ ìjórà àánú gbà. Járe ọ, bàbá. Nínú ọlá ìwọ Jésù, járe ọ. Nínú ògo ìwọ Ọlọ́run, farahàn sẹ́. Lọ́wọ́ ìṣẹ́gun rẹ jáde. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọlọ́run fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Fún oore ọ̀fẹ́ àánú ńlá èyí tá a rí gbà lọ́wọ́ Jésù yìí. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ yìí, èyí tó sọ wá dọmọ, èyí tó gbà á lọ́wọ́ ikú, èyí tó gbà á lọ́wọ́ ègbé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù máa ṣeun. Olùgbàlà, ó ṣeun fún oore ọ̀fẹ́ rẹ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ààbò ńlá, oore ọ̀fẹ́ ìpamọ́. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá, ọba tí ò jáyé yọ̀ wá. Òun náà ń fẹ́ ká gbéga láàárọ̀ yìí fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. I want us to lift our voice and just begin to appreciate Jehovah God for great things that He has done in our life. Fún ohun ńlá èyí tó ti ṣe nínú ayé wa. Fún ohun ńlá èyí tí yóò tún ṣe nínú ayé ẹnìkankan. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Olúwa ṣeun o. Jésù ṣeun, aládìwúrà ó mà ṣe é. Ọlọ́run ìgbàlà mi ó mà ṣe é. Ọlọ́run ìgbàlà ó mà ṣe é. Ìwọ la fi ọpẹ́ fún. Ìwọ la fi ìyìn fún. Ìwọ ló ní gbogbo ògo yìí. Somebody lift your voice and just worship Him. Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó pa wá mọ́, èyí tó dá wa sí. Oore ọ̀fẹ́ tó dá èyí tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí ó mà ṣe. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí, a yìn ọ́. Ìwọ lọ́pẹ́ yẹ. A ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó dúpẹ́ o, Mẹ́sáyà. Ó ṣé bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà. Ta ló dàbí Ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa sẹ́? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ rí ṣẹ? Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí o. Lift up our voice and give thanks to him. Ẹ ká dúpẹ́ fún orin ńlá tó ṣe. Ó ṣe o. Ọlọ́run ṣe inú ayé wa, ó ṣe inú ọ̀nà wa gbogbo. Ó ṣe lórí ẹbí, ó ṣe inú ayé ọmọ. We have a reason of thanking him. Pastor mi nídìí láti yin Ọlọ́run, Ọlọ́run òwe o, mo ṣe ń dúró dé ni. Your life is sustained you so you can able to see his goodness in the land of the living. Ọlọ́run dá wa, ó dá wa sí pé kí ojú wa lè rí ire nílẹ̀ alààyè ni. Jésù mà ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Jésù ṣe o. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Óyá óyá, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ọwọ́ rẹ̀ dà? Óyá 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 o. Ó tó bẹ́ẹ̀ o, ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ni o. Kábíyèsí ńlá, Olódùmarè bàbá mi. O ṣé, o ṣeun àná, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà, o ṣeun ọjọ́ gbogbo. Óyá óyá, o ṣeun àná, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà, o ṣeun ọjọ́ gbogbo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà o, bàbá ẹ ṣé o, ọba ìgbàlà. Ọwọ́ rẹ̀ dà? Bàbá, mo dúpẹ́ o, ọba ìgbàlà. Bàbá, ó ṣé o, ọba ìgbàlà. Ó gbà mí tilétilé o, ọba ìgbàlà o. Bàbá, ó ṣé o, ọba ìgbàlà. Ọwọ́ rẹ̀ dà? Ijó rẹ̀ dà sẹ́? Ó ṣé bàbá. Ó yá, dúpẹ́ lọ́wọ́. Mo fẹ́ kó yin Ọlọ́run alààyè. Ó ṣé bàbá alágbára gíga. Kábíyèsí ńlá. Olódùmarè bàbá mi. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà o. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà. Ó gbà wá tilétilé o. Ọba ìgbàlà. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà. Kábíyèsí, o ṣé o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ńlá tó ṣe nínú ayé wa o. Ọlọ́run fẹ́ ká ronú jinlẹ̀ láti mú ọkàn pẹ́ wá síwájú òun Ọlọ́run. Kò ń ṣe àròyé. Olúwa ò ṣe fún mi tó. Olúwa, èmi nìkan ló kù. Olúwa, báwo ló ṣe ń wò mìíràn báyìí? Ìyẹn kọ́ ló ní ká mú wá. Káyẹ pé ó tiẹ̀ wà láàyè pé Olúwa, mo dúpẹ́. Ọ̀tá ò fẹ́ kéèyàn wà láàyè, kò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ ayé ẹni. Ọlọ́run dá wa sí kí ìlérí lè ṣẹ ni. You want to fulfill your dreams, your vision for you. So you deserve all our glory. You deserve all the glory. You deserve everything that's in you to worship Him. Ó tó bẹ́ẹ̀, ó pa wá lọ́wọ́ ewu gbogbo. God that protect us from all dangers. Ewu wà níbi gbogbo. Ọlọ́run pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo, ewu òru, ewu ọ̀sán. But àánú rẹ̀ dájú fún wa. Ẹ ká dúpẹ́ lọ́run fún ọba tó pa á mọ́ lọ́wọ́ ewu, ọba tó jẹ́ kí ewu òru wọ́. Àti tún jí sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún oore ńlá tí bàbá yìí ṣe. Jésù, ó ṣé o. Ìwọ tó tó bẹ́ẹ̀ láti gun gbogbo ògo yìí. Ìwọ náà mo dá gbogbo ọpẹ́ mi fún yìí. Ó ní ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ ọba tó tó gbéga, ọba tó ní gbogbo ògo yìí ó. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Now begin to tell the Lord, the Lord Jehovah God, to forgive every sin that may be that will not allow us to see the glory of God. Ojú ẹlẹ́ṣẹ̀ ò lè rí ògo rẹ̀ àfi ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà. Ẹ ká porúkọ Jésù. Ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against you and I have sinned against your word. Olúwa, mo ti ṣẹ̀ sí ọ. Dárí àìṣedéédé mi jì mí. Let's begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí a rí Ọlọ́run ní àárọ̀ yìí, that will not allow us to experience the power of God. Gbogbo ẹ̀ṣẹ̀ àìgbọràn, àìṣèfẹ́ rẹ tó, àìtẹríba fún ọ, ìkà, ìbínú, àìdáríjì ọmọ ẹnìkejì. Ẹ porúkọ Jésù dáadáa. Lord, forgive me all my sin. Ẹ ká sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti ká lè máa bẹ̀rù rẹ̀. Ó ní ìdáríjì wà lọ́wọ́ rẹ̀ kí a lè máa bẹ̀rù Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive me my sin, O God. Cleanse me from all my iniquity. In the name of Jesus, wash me from all my sin. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, is anyone listening from Showers of Blessing? Say amen. I can see a little blink. Hallelujah. So I want to make sure you are listening to me and it's clear. Hallelujah. If you are listening to the Showers of Blessing, can you say amen? Or you say it's clear. Not only say that amen, just say you can hear me clearly. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá lónìí. Olúwa, ṣàánú fún mi. I want to begin to lift your voice to God and Lord Jehovah God to have mercy upon your life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi ní àárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Oṣù tí fẹ́ parí. Oṣù tí ń lọ nìyẹn. Oṣù September la fẹ́ mú yẹn. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run, jọ̀ọ́ jẹ́ rí àánú gbà. Olúwa, ṣàánú fún ayé mi lónìí. Lord, have mercy on me. Ẹ pé orúkọ Jésù. Have mercy on me, O God. Ẹ ká sọ fún Jésù bí tá a wà sẹ́. Ọlọ́run, ṣàánú fún ayé mi. Ayé mi ń fẹ́ àánú rẹ̀. My life need your mercy. Ọ̀nà mi ń ké pè ọ́. Ọ̀nà mi ń béèrè fún àánú ìwọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lakoso tolima sikaba. Lemprenda kilemo shantiaba. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi.
Ayé mi dọwọ́ ẹ, bàbá. Ayé mi jọ̀ọ́ àánú ìgbà. Àánú lórí ọmọ, àánú lórí iṣẹ́, àánú lórí ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ayé mi ráàánú gbà. Ayé mi ráàánú gbà. Ìwọ ọ̀nà mi gba àánú yìí. Ask the Lord that mercy of God to speak for you. Mercy of God to rest upon you. Nípa àánú ni o. Kò yẹ kó èèyàn máa dùn àgbà. Ẹ pe orúkọ Jésù. Nípa àánú ni o. Ẹ pe orúkọ Jésù. Òun ó ṣàánú fún ẹni tó ṣàánú fún. Nínú àwọn tí wàá ṣàánú fún. Olúwa, kà mí ayé mi mọ́. Ẹ pe orúkọ Jésù. Among those that you have mercy upon. Father, count me worthy, O God. Nínú àwọn tí ó ra àánú àṣeyọrí gbà. Nínú àánú àwọn tí ó ra àánú ìbùkún gbà. Nínú àánú àwọn tí ó ra àánú ẹ̀mí gígùn gbà. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Bọ́lá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ayé mi jẹ́ ó ra àánú gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ayé mi. Somebody pray for that mercy of God to rest on you. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. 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 Ojú ò gbúdọ̀ tì mí. Ní orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí. Somebody pray. Your life will not be put to shame. Somebody ask the Lord. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó ti ṣe àkíní yẹn, ẹ ṣe ẹ pápá àpá ẹpọ ọmọnìkejì wọnú àdúrà. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò bá. Óyá, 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 óyá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ọwọ́ rẹ̀ dà? Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Níbo ló ti ń fẹ́ o? Lórí ọmọ ni, lórí aya o, lórí iṣẹ́ rẹ gbogbo. Kọlọ́run kó dìde, kó fàánú bí ayé rẹ wò lọ́rọ̀ yìí, lórí iṣẹ́ o, lórí ẹbí, ní gbogbo ọ̀nà rẹ, lórí ayé rẹ sẹ́. Bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá. Óyá, óyá ó, máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi, óyá pété. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Olúwa dìde, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ó gbàdúrà, wá wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá. Ó ṣàánú fún ayé rẹ ni mò ń wí o. Ó ṣàánú lórí ilé rẹ, ọmọ rẹ gbogbo. Ayé yín kó ráàánú gbà. Iṣẹ́ yín kó ráàánú gbà. Ó yá, lórúkọ Jésù. Ayé àwọn èèyàn yìí kó ráàánú lágbàṣẹ́. Mo gbàdúrà. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Dìde fúnra lọ́wọ́ ayé wa ò bàbá. Má wò wá níran, má kọ̀ wá sílẹ̀. Dìde fúnra lọ́wọ́. Óyá, óyá.
Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Kò ṣàánú Bàtínóméwù. Gbọ́rọ̀ mi rò. Óyá óyá, oní Jésù, Jésù, ṣàánú fún lé wa. Jésù, Jésù, óyá ò bá pè é. Jésù, Jésù, ṣàánú fún mi. Àánú ni mo béèrè. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Jésù, Jésù, ṣàánú fún lé wa. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ẹ pọ orúkọ Jésù, ayé mi ń fẹ́ àánú yìí. Olúwa gbọ̀rọ̀ mi rò, Olúwa ṣàánú fún mi. Olúwa gbọ̀rọ̀ mi rò, Olúwa ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa gbọ̀rọ̀ ayé mi rò, Olúwa ṣàánú fún mi. Làgàdo soko torí masinka labaka santiaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ̀rọ̀ mi rò, Olúwa ṣàánú fún mi. Ìwọ Jésù, ṣàánú fún ayé mi. Ìwọ Jésù, ṣàánú fún mi ní òru èní. Ìwọ mercy on me, O God. Can somebody lift your voice to Jesus in that area that you have been believing in? Ní orí ohun tẹ́ ń gba Ọlọ́run gbọ́ fún látijọ́ yẹn. Ẹ pe orúkọ Jésù lórí ohun tí ayé sọ pé kò ní ṣeé ṣe. Ẹ béèrè fún àánú látọ̀dọ̀ Olódùmarè. Ikò tó lè màkà sàríyàbà níbi tí ayé ti ń dẹ ẹlẹ́kùn tó ń dẹ ẹlẹ́kùn. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú fọhùn jáde. Ẹ ṣàánú fún ayé mi. Ibi táyé sọ pé kò ń wọlé ò ní dàgbà. Ẹ pe orúkọ Jésù. Àánú dájú, àánú fọhùn. Ìwọ Jésù, ṣàánú fún mi. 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 Bàtínómẹ́wù pé àánú dúró fún. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ìrìn àjò mi. Nínú àdúrà, jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Borúkọ Jésù lórí ọmọ mi. Ẹ mẹ́kún mi kúrò. Ẹ jẹ́ ráàánú gbà lórí iṣẹ́ mi. Ẹ mẹ́kún mi kúrò. Ẹ jẹ́ ráàánú gbà lórí ọ̀nà mi gbogbo. Ẹ mẹ́kún mi kúrò. Ẹ jẹ́ ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin tẹ́ wà lórí iṣẹ́ àṣọ bílẹ̀, mo ní kẹ́ ẹ ṣe you can hear me. I just want to ẹ̀yin torí náà fi pé kẹ́ ẹ lè gbọ́ ohun tí mò ń sọ ni. I can see that thing is blinking. So mo kò bóyá mi gbọ́ gbé ẹ̀ gbé ó ń break. Jẹ́ ráàánú gbà o, bàbá, jẹ́ ń ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà o, bàbá, jẹ́ ń ráàánú gbà sẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà o. Óyá óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ọwọ́ rẹ̀ gbà. Jẹ́ ń ráàánú gbà o, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà. Ọwọ́ rẹ̀ dà, Ọlọ́run àánú ṣẹ́ o. Ọlọ́run àánú, ó yá gbé ayé àwọn èèyàn yìí dìde. Ọlọ́run àánú, ó yá ṣàánú fún wọn tọmọtọmọ níṣẹ́ lórí iṣẹ́ o, lórí ọ̀nà gbogbo. Ayé rẹ ò gbúdọ̀ gbé nínú àṣetì mọ́. Ayé rẹ ò gbúdọ̀ mú àmúbọ́ mọ́. Omijé o, ẹkún kókò lójú ayé rẹ. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́ o. Bàbá, óyá óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà o. Lórí iṣẹ́ o, jẹ́ ń ráàánú gbà o, bàbá, jẹ́ ń ráàánú gbà o. O ṣé bí wọ́n Ọlọ́run àánú jẹ́. Óyá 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 óyá, jẹ́ ń ráàánú gbà o, bàbá, jẹ́ ń ráàánú gbà o. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà.
Ẹ láyé mọ́. Failure shall not be your portion as from this moment. Somebody lift your voice and cry for mercy. Oya, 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 oya. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà o, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Oya, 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 oya. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Oya kò jẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Oya, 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 oya. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ n ráàánú gbà o. Ẹ pé orúkọ Jésù, ayé mi jó rí gbà. Olúwa, ṣàánú fún mi. Kí ayé mi kó kúrò ní ìrákòrò. Lord, have mercy on me. Let my life come out of crawling. Olúwa, ṣàánú fún mi. Kí ayé mi náà kó kúrò lọ́wọ́ ìnira. Out of suffering and pain. Olúwa, ṣàánú fún mi. Kí ayé mi kó kúrò ní ìtìjú. Èmi ò mọ bó ṣe ń ṣe ọ́. Ṣùgbọ́n pé Jésù pé ó fẹ́ kú òun bẹ̀. Olúwa, fẹ́ kúrò ní òpó eléyìí tí mo wà yìí. Father, I want to come out of this. Gbogbo májẹ̀mú ìran tó ló tì pé mi ní jáde. Gbogbo every covenant in your family, every covenant over your life. Gbogbo májẹ̀mú tó ní mi ní kú òun ipò tí mo wà yìí. Olúwa, bẹ̀ sí bà májẹ̀mú yẹn jẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ májẹ̀mú yẹn di asán. Májẹ̀mú tó ní mi ní dìde dúró. Májẹ̀mú tó ní mi ayé mi ò ní ga. Ẹ pe orúkọ Jésù. Májẹ̀mú ohun ènìyàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Àánú fọhùn jáde. Let the mercy of God speak for my life. Àánú fọhùn jáde. Let the mercy of God speak for their life. Àánú fọhùn jáde sórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ìwọ àánú dájú lọ́rọ̀. Let the mercy of God begin to speak that evil turn back from their life. Kí ibi kó padà sẹ́yìn. Ó yẹ ọmọ náà lanu ẹgbàdúrà. Orúkọ Jésù. Ìwọ àánú ṣògo. Ìwọ àánú ṣògo. Ìwọ àánú ṣògo nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ àánú fọhùn. Ẹ jẹ́ ká ayé wọn kó ráàánú gbà. Ẹ ṣàánú fún wọn. Ẹni tó ń wọ́ ọmọ, ẹ ṣàánú fún wọn. Ẹni tó ń wọkọ, ẹ ṣàánú fún wọn. Ẹni tí wàwé ìgbélu, ẹ ṣàánú fún wọn. Ẹni tó wà àṣeyọrí nínú gbogbo ọ̀nà, ẹ ṣàánú fún wọn. Ní orúkọ Jésù. Ìwọ àánú dájú. Ìwọ àánú dájú. Ìwọ àánú dájú. Olúwa, jẹ́ kí àánú rẹ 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 dájú nínú ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ayé tèmi náà kó fi ògo tiẹ̀ hàn. If heaven declare the glory of God, ayé mi náà kó fi hàn bẹ́ẹ̀. If heaven declare the glory of God, tí ayé bá fi ògo Ọlọ́run hàn, ẹ pé orúkọ Jésù, ayé mi mú ògo jáde. Ìkàdó màkà sọ́ńdò yaba. Ẹ pé orúkọ Jésù, ayé mi mú ògo jáde. Gbogbo agbá tó ní ògo yẹn ò ní tàn jáde. Gbogbo alògo pàtògórì àyìnbàkà abógo bínú abógo jà, Ọlọ́run dójú tì wọ́n nú ayé mi. Ìkòtò, ìwọ ògo ayé mi jáde. Ìwọ ògo ayé mi jáde. Ìwọ ògo ayé mi jáde. Ẹ pe orúkọ Jésù. Let the glory of their life begin to shine. Ní orúkọ Jésù. Mazuko tolima santiaba masoto tó digaba masundo karabakaba. Ẹ pe orúkọ Jésù. Masinde tètè bokotiaba. Ìwọ ògo ayé mi jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní 30 ní ẹwà èèyàn 30 fún Jésù. Olóore ọ̀fẹ́ sẹ́, Jésù aláàánú mi, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, mo ní Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà? Jésù aláàánú mi, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà? Jésù ó ti jí láàárọ̀, olóore ọ̀fẹ́, bàbá Jésù, óyá óyá, Fún ayé mi. Mo ní ò gbúdọ̀ tún mú àmúbọ̀. Ó yẹ kí ayé ẹni mú èso jáde. Olúwa jọ̀ọ́, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún ayé mi. Ayé mi jó mú èso rere jáde. Ayé bọ̀ ọ́ kà. Sister yẹn mà ti pẹ́ gan bẹ̀ yẹn o. Ó ti pẹ́, ó ti pẹ́ gan. Ó ti ṣáájú wa marry. Bẹ́ẹ̀ ó ṣáájú wa, ó ṣáájú wa wọlé ọkọ. Ó jù wá lọ gan. Àgbàlagbà ni wọ́n ti gbó bó ṣe wà bẹ́ẹ̀ yẹn. Àǹtí yẹn, wọ́n ti brother yẹn kọ́. Ẹ pọ orúkọ Jésù. Oore ọ̀fẹ́ dájú fún mi lónìí. Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún ayé mi. Kàdọ́lì màkàsátàyàbà. Àánú òwúrọ̀ ayé rẹ òwúrọ̀ tún mọ̀fọ̀. Wọ́n yẹ kí ayé rẹ rí oore rẹ tọ́ka sí. Ó Jésù orí ọ̀fẹ́, gbé ayé mi dìde. Mo lọ́nà lánàá ó gbàdúrà. Jésù olórí ọ̀fẹ́, gbé iṣẹ́ mi dìde, gbé ìrìn àjò mi dìde. Lift your voice to God. Ní orúkọ Jésù, mú mi kúrò ní ìrákòrò, mú ayé mi kúrò lọ́wọ́ ẹkún, mú ayé mi kúrò lọ́wọ́ òṣè. Jésù olórí ọ̀fẹ́, àmọ́lá ńlá ló gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dára. Ó dán kí ayé yín kọ́kọ́ kí ìṣeré kó rọ̀ ọ́ lọ́rùn. That your life begin to enter into progress, progress in every areas of life. Ìtẹ̀síwájú ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù. Jésù olórí ọ̀fẹ́, ìyanu mi kó ṣẹlẹ̀, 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 ìyanu ọmọ kó ṣẹlẹ̀, ìyanu ọkọ kó ṣẹlẹ̀, ó yá kó ṣẹlẹ̀. Let that miracle happen right now. Somebody pray. Let their miracle begin to happen right now. Ìyanu ayé wọn kó bẹ̀ sí ṣẹlẹ̀, ìyanu ilé wọn kó bẹ̀ sí ṣẹlẹ̀, ìyanu yín kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ayé yín kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu tẹ́ ẹ̀ retí kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yín lónìí. Ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ọ̀nà yín lónìí. Ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀. Masando yaba. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Ikatoli masuto yagaba le prendo tukayaba. Ẹ pe orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Olúwa gbè mí níjà, mi lè dájà ayé mi jà. Olúwa gbè mí níjà, gbà mí lọ́wọ́ agbára tí ń fa ayé mi ṣẹrú. Deliver me from that power that is enslaving my life. Olúwa gbà mí lọ́wọ́ ipá tó ní kò ní ṣeé ṣe. Olúwa gbà mí lọ́wọ́ ipá tó ní kò ní pé ojú òun kọ́ ló máa ti ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Daddy, deliver. I run to you this morning. Gbogbo agbára tó ní ìṣẹ́ ni, gbogbo agbára tó lẹ́kún ni o. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú tó ló ti gbégbé ọkọ̀ ohun rere yẹn ò ní ṣẹlẹ̀ sẹ́. Ọmọlá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, májẹ̀mú yẹn kó di asán lórí rẹ lónìí. Májẹ̀mú ìyà yẹn, Olúwa dé gbè mí níjà. Ẹ sọ fún Jésù tí ẹ ò gbúdọ̀ gbé. Oṣù tí fẹ́ lọ nìyẹn, oṣù tí fẹ́ parí, ojú ò gbúdọ̀ tì ọ́, ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run ibi ìsádi agbára mi o, dìde fún mi sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ lólùgbèjà mi o, ìwọ lólùgbèjà mi, ẹ̀rù kò lè bà mí, àyà kò lè fò mí. Ìwọ lólùgbèjà mi, Olódùmarè bàbá, ìwọ lólùgbèjà mi o, ìwọ lólùgbèjà mi, ẹ̀rù kò lè bà mí, àyà kò lè fò mí. Ìwọ lólùgbèjà mi. Ó ní ẹ dúró jẹ́, ẹ rí ìgbàlà rẹ̀. Ó sọ fún àwọn Ísírẹ́lì, ẹ dúró jẹ́ lónìí, ẹ rí ìgbàlà Ọlọ́run èyí tí ó fi hàn níwájú yín lónìí. Íjíbítì tẹ́ rí, ẹ̀ ní rí mọ́ o. Ogun ayé yín kó parẹ́ o lórúkọ Jésù. Ó yá, ìwọ lólùgbèjà wa o, ìwọ lólùgbèjà mi, ẹ̀rù kò lè bà mí, àyà kò lè fò mí. Ìwọ lólùgbèjà mi, ẹni tó gbà ìwọ Olúwa, mi lè dájà ìjà. Olúwa, mi lè dájà ìjà. Olúwa, mi lè dájà ìjà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ẹ gbè mí lọ́wọ́ ogun tó ní mi ní rọ́mọ bí o. Ẹ gbà mí lọ́wọ́, ẹ gbè mí níjà lọ́wọ́ ogun tó ní pé kò ní ṣe é ṣe sẹ́ẹ̀. Lọ́wọ́ ipá tó ní kò ní rọrùn yẹn, lọ́wọ́ agbá tí ń bá ayé rẹ lérí. Lọ́wọ́ agbá tí èèyàn bá fẹ́ ṣe rere, ogun kan máa ń báyàn lérí. Ọlọ́run ní iṣẹ́ gbogbo náà. Tí èèyàn bá fẹ́ dìde, go and look from Genesis to Revelation. Tí èèyàn bá fẹ́ ṣe nǹkan kan, nǹkan kan ṣáà máa ta torí pé èèyàn ní Sátánì ní ọ̀tá. Go and look at it. God promised Abraham. Look at it, what he went through a lot. Look at Joseph. Look at David. Look at Daniel. Look at Nehemiah. Go and look at the scripture. Look at the disciple of Jesus himself. They went through. Torí pé ó tí èèyàn bá ti fẹ́ ṣeré ẹ, Olúwa gbà mí lọ́wọ́ ogun yìí. Ogun tó ní kò ní ṣe é ṣe. That power of impossibility. Owó agbá tó nípa àníṣe kò ní jẹ́ kí ire ayọ̀ mi ṣojú mi sẹ́. Ẹ fi orúkọ tí ló wá gbà fìyà jáyé ẹni yìí. Olúwa gbà mí. Ìwọ lolùgbèjà mi. Ìwọ lolùgbèjà mi. Somebody pray. Ilie makoso do yadaba. Lift your voice to Jesus. Olùgbèjà mi, gbè mí níjà. Olùgbèjà ayé mi, gbè mí níjà. Can you pray? Ìjẹ́ a lè gbàdúrà sẹ́. Olùgbèjà mi, gbè mí níjà. Níbo ló ẹ wà? Rípàtó dàgàdàyàbà. Ẹ pe orúkọ Jésù. Olùgbèjà mi, gbè mí níjà. Gbé ayé mi níjà, bàbá. Ní orúkọ Jésù. Liprondo túkàríàbà. Olúwa gbè mí níjà lọ́wọ́ ogun adó tí ayé ẹni yìí. Olúwa gbè mí níjà. Can you pray? Ní orúkọ Jésù. Olùgbèjà mi, ní orúkọ Jésù, gbè mí níjà kó gbé ayé mi dìde. Gbè mí níjà kó gbé ayé mi dìde. Gbè mí níjà kó gbé ayé àwọn yẹn dìde. Ní orúkọ Jésù, kó gbé iṣẹ́ wọn dìde. Ó dàn kí Olúwa kó gbè yín níjà. Ó dàn kẹ́ dìde kó nú ìràkòrò ayé. Ó dàn kẹ́ dìde kó nú ìtìjú. Ó dàn kí ayé yín kó nú ẹ̀gàn yẹn. Olùgbèjà kó gbè yín níjà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ohun rere kọ́dún yìí tó parí. Ah, mélòó ló kù? Ó bá ti dọ̀la, that's the last, last, tomorrow is the last day in month of August. Now you know you September. So mélòó ló kù? Ti tán nù. Kéèyàn tó mọ̀, 2022 ló mọ̀ sọ. Ẹ pé Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí rere, ohun rere. Ṣe ọdún yìí ní ọdún alẹ́ má lè gbàgbé fún ohun rere ni o. Ọdún ṣe lọ́dún ayọ̀ fún ohun rere fún mi. Ṣe lọ́dún àṣepé fún ohun rere fún mi. Olúwa, má jẹ́ kọ́dún yìí tó lọ. Mo mọ́dún ilé ọlọ́wọ́, gbádùn yìí fún mi. Give me this year for my promotion. Give me this year for my open heaven. Give me this year for my fulfillment. Can you pray the Lord God of heaven to give you this very year for your breakthrough? Ẹ fún mi ní ọdún yìí fún ọdún àṣeyọrí. Ẹ fún mi ní ọdún yìí fún ọdún àṣepé. Ẹ fún mi ní ọdún yìí fún ọdún ògo sẹ́. Ayé mi ò gbúdọ̀ kò gbúdọ̀ wọnú ìbànújẹ́ ní ọdún yìí o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ọdún yìí fún mi. Ọdún àṣeyọrí mi. Ọdún ògo mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ ní ọdún yìí kí oore kó jẹ́ tèmi. Olúwa, ràn mí lọ́wọ́ ní ọdún yìí kó ohun ayọ̀ kó wọlé tọ̀ ayé àwọn èèyàn yìí wá. Ràn wọ́n lọ́wọ́, bàbá. Ràn wọ́n lọ́wọ́, bàbá. Ràn wọ́n lọ́wọ́, bàbá. Ràn wọ́n lọ́wọ́, bàbá. Ní orúkọ Jésù. Mazuko toleba. Ran ayé wọn lọ́wọ́. Ran iṣẹ́ wọn lọ́wọ́. Ní orúkọ Jésù. Ran ayé wọn lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ bàbá. Mo gbóhùn mi sókè sí ọ. Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi. Orúkọ Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi. Ẹ̀bẹ̀ mi, gbọ́ lónìí. Gbọ́ ẹ̀bẹ̀ mi, bàbá. Jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó tọ̀ wá. Let my prayer come to you. Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi kó yọ mí jáde ní ipò yìí. Let my prayer come to you and deliver me from this position. Olúwa, gbọ́ ẹ̀bẹ̀ àwọn ayé àwọn èèyàn yìí ká jáde kúrò lọ́wọ́ ìyà. You come out of shame, out of disappointment. Olúwa, gbọ́ ẹ̀bẹ̀ ayé àwọn èèyàn yìí kí ogun náà kó parẹ́. Olúwa, gbọ́ ẹ̀bẹ̀ ayé àwọn èèyàn yìí kí ayé wọn kó dìde. Ẹ pé orúkọ Jésù. Gbóhùn ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí kí oore kó bẹ̀rẹ̀. Oore bẹ̀rẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Bàbá, gbọ́. Bàbá, gbọ́, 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 gbọ́. Olúwa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Òtítọ́ gẹ́ Olúwa.
Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ̀tẹ̀rẹ̀ ayé fi jẹ mí níyà. Kò ní dandan ní kò dáná sun wọn. Bàbá, ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́ ayé fi jẹ mí níyà. Kò ní dandan ní kò dáná sun wọn. Pàṣẹ àìrọ́mọ bí o. Pàṣán àìlọ́kọ láyé. Pàṣán loneliness. Àìrówó ná. Pàṣán àìsàn. Ìgbèkùn. Óyá, óyá, óyá. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ̀tẹ́rẹ́ ayé fi jẹ mí níyà. Kò ní dandan ní kò. Óyá, óyá, pé Jésù. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ̀tẹ́ ayé fi jẹ mí níyà. Kò ní dandan ní kò dáná sun wọn. Olúwa fi jóná o, fi jóná. Olódùmarè fi jóná. Pàṣẹ èṣù fi jóná. Olódùmarè fi. Pàṣẹ ẹkún, óyá óyá, fi jóná. Olódùmarè fi. Ó fi jóná sẹ́, ó fi jóná. Olódùmarè fi. Gbogbo agbára kágbára o lórí ayé àwọn èèyàn yìí. Bàbá mi máa fi jóná. Olódùmarè fi jóná. Ẹ porúkọ Jésù, ìyà tó gẹ́nu ayé mi. Ẹkún, enough is enough. Njọ́ tó bá sọ pé njọ́ tó tíyàn bá ti kọ̀ ọ́, ó ní, "The day I call upon the Lord that my enemy will turn back from me. This I know, the Lord is with me." Njọ́ tíyàn bá ti kọ̀ lọ́run bá ẹ kọ̀ ọ́, bẹ́ẹ̀ kó bẹ̀ sí kọ̀ ìyà táyé fi ń jẹ ọ́ lónìí. I want to begin to reject that failure out of your life. Ọlọ́run ò pé Ọlọ́run ló fi ìyà jẹ mí. Ọlọ́run fi ẹ̀gàn dán ẹ wò. Ọlọ́run kọ́ o, Sátánì ni o. Ọlọ́run fi àrọ́mọbí dán ẹ wò. Ọlọ́run kọ́ o, Sátánì ni o. Ẹ pé orúkọ Jésù sẹ́ mọ̀kọ́lì màkàtà. Ọlọ́run fi àìsàn dán ẹ wò nígbà tó yẹ pé òun wù ọ́ sàn. Báwo ló ti fẹ́ fi àìsàn dán ìwọ wò? Ìgbà tó pé nípa ìnà rẹ̀ la fi mú ìwọ ní ara dá. Sátánì ní, ẹ pé orúkọ Jésù. Ìwọ ìyà ìdópinnu ayé mi. This suffering come to an end. Ìwọ ẹkún ìdópin lórí iṣẹ́ mi. Ìwọ àṣetì ìdópin ní ìrìn àjò mi. Ìwọ ogun àmúbọ́dópin nínú àjò mi. Ogun tí ò fẹ́ kí ayé gbé ayé ẹni gbérí. Ogun tí ò fẹ́ kí ayé ẹni gbórí òkè. Ẹ pe orúkọ Jésù. Enough of this battle. Enough of this shame. Somebody lift your voice and begin to tell the Lord, you don't want it no more. In the name of Jesus, I refuse to remain like this. I refuse to remain bound. Jesus Christ have set me free. Jésù ti tú mi sílẹ̀. I've been redeemed by the blood. A ti tú mi sílẹ̀ nípa ẹ̀jẹ̀ rẹ̀. Ikotolima sando yaba. Le prendo tukata yabo. La tendele mokapa. Le sonto dele makate. Somebody pray. Enough is enough. Ikatolima sintilebo. La prendo tukotolimata. Somebody lift your voice to God. Enough is enough. Ìyà ìtógẹ́ bàbá ní orúkọ Jésù. Ẹkún ìtógẹ́nu ràn mí ní orúkọ Jésù. Ẹkún ìtógẹ́ lórí ayé mi. Gbogbo tó fẹ́ tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Gbogbo tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára. Gbogbo tí ò fẹ́ kí yẹn débi ayọ̀ rẹ̀ láyé. Ẹ pe orúkọ Jésù. Agbára náà kò ṣègbè. Ipá náà kò di asán. Ipá náà kò di asán. Ipá náà kò di asán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi gbé ẹrù mi. Ẹrù tí mo gbé tọ̀ wá lónìí, bá mi gbà lọ́wọ́ mi. That my load today, take it away from me. O ò gbúdọ̀ gbé kiri mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gba ẹrù ẹkún yìí lọ́wọ́ mi. Take away this load from me. Ẹrù tó wú ayé mi lọ́rùn yìí. This load that hold you down. Ẹrù tó mú tó jẹ́ ó rẹ̀ ọ́. Olúwa, take away this load, the load of barrenness. That load of barrenness, that load of disappointment. Ẹrù yìí, Olúwa, gbà lọ́wọ́ mi.
Psalm 42 verse 3 say, he said, "My tears," ẹkún yìí ti di, it has been my food. It has been my meat day and night. Olúwa gbẹrù lọ́wọ́ mi, ẹrù àìríṣẹ́ṣe yìí tí mò ń wáṣẹ látijọ́ ẹ̀ tí mi ríṣẹ́. Olúwa gbẹrù inú ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbẹrù wo ìsọ̀kalẹ̀ inú ayé àwọn èèyàn yìí. Olúwa kó gbẹrù wo ìsọ̀kalẹ̀. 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 Gbogbo ẹrù wo gbogbo. Gbogbo ẹrù wo gbogbo. Ní orúkọ Jésù. Maziko tolima santiaba. Borúkọ gbogbo ẹrù wo gbogbo. Every load that your life have been carrying all about. Gbogbo ẹrù wo tí ayé ẹni gbé kiri. Olúwa gbẹrù náà wọ̀. Olúwa gbẹrù yẹn láàárọ̀ yìí. Olúwa gbẹrù yẹn láàárọ̀ yìí. Olúwa gbẹrù yẹn láàárọ̀ yìí. Gbogbo ẹrù wo lórúkọ Jésù. Èyí tó wọ ayé ẹni lọ́rùn. Gbogbo ẹrù wo tó sọ àníyàn lẹ́jẹ́ láì mọ̀ ṣe. Gbogbo ẹrù tó jẹ́ kí ìrìn àjò ẹni kò yẹ kó ẹni débi tó yẹ kó dé lákòókò. Ẹ gbé orúkọ Jésù. Masigadabagabagaba. Maura katoli masandayaba. Matototototori makaba. Masondo yabakaba. Ẹ gbé orúkọ Jésù. Olúwa gbẹrù ayé mi. Olúwa gbẹrù ayé mi. Olúwa gbẹrù ayé mi. Gbogbo ẹrù ayé mi gbà. Ó yá gbà. Gbẹrù wo mi bàbá. Yìí makasondo yaba. Masondo yagaba. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá fẹ́ kéèyàn wà ní ipò ẹrú kú ni. Ọ̀tá fẹ́ kéèyàn kan ṣẹrú kú ni. Ayé rẹ kó kú òun bẹ́ẹ̀. Ọ̀tá ò fẹ́ kó rọ́mọ ránṣẹ́. Ẹ porúkọ ọ̀tá ò fẹ́ kí ayé ẹni kó ní àṣeyọrí ní ìrìn àjò. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Láàrin ọ̀rẹ́, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Nílé ọkọ, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Nílé ayẹsẹ́, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Lórílẹ̀‐èdè yìí, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Sọ fún sẹ́ bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Óyá óyá, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá kọ̀ yáyé rẹ sẹ́. Olúwa, èmi ò fẹ́ léyìí mọ́. Olúwa, ayé àwọn èèyàn yóò gbọ́dọ̀ tún jìyà. Alágbára náà wá agbára rẹ̀ sẹ́ o. Ọlọ́run ìyanu, ṣe ìyanu nínú ayé àwọn èèyàn yìí. Káyé kórí kí ayé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Óyá óyá, bàbá Elédùmarè, àwa ò ṣẹrú mọ́ o. Àkọsẹ́ Elédùmarè, àwa ò ṣẹrú mọ́ láyé wa. Elédùmarè, àwa ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, àwa ò ṣẹrú mọ́ láyé wa. Bíràwọ̀ wa kò bá dára, fún wa lómìíràn, fún wa lómìíràn, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ẹ pe orúkọ Jésù, ó tó gẹ́ bàbá. Ó tó gẹ́, mo sọ pé ó tó gẹ́ lónìí ní orúkọ Jésù.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, ó tó gẹ́, ìyà ayé mi tó gẹ́. Olúwa, àìrọ́mọbí mi tó gẹ́. Olúwa, àìrọ́kọ mi tó gẹ́. Èmi ò mọ́lẹ̀ tó fẹ́ kó tó gẹ́ nú ayé rẹ. Enough is enough. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run, ẹ gbọ́ lónìí, mo kọ eléyìí. I say no to failure today. I say no to disappointment in my life. I say no to shame. Ó tó gẹ́, ìyà ayé mi tó gẹ́. Ẹkún mi tó gẹ́, bàbá. Can you lift your voice and begin to call upon the Lord? Ó dán kí ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn jáde. Ó dán kí ìpín rẹ kó kúrò ní òkùnkùn sẹ́. That your life to come out of darkness. That shame be far away from your door. That disgrace be far away from you. Somebody lift your voice and tell the Lord, enough is enough. Lord, enough of this, oh God. In the name of Jesus, in the life of this one, oh God. Wipe away their tears and give them their joy. Ẹ nu omijé wọn nù, kẹ́ fún wọn ní ayọ̀ wọn. Ika, let every battle come to an end. Let every struggle come to an end. Let every shame come to an end. Ní orúkọ Jésù, kó tó gẹ́ lónìí. All what that is happening in your life that never glorify God. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀ tí ò yin Ọlọ́run lógo. Ní orúkọ Jésù, kó tó gẹ́ lónìí. Every season of failure over. Over in the name of Jesus. Over in the name of Jesus. Over in the name of Jesus. Kó dópin, kó dópin, kó dópin, kó dópin, kó dópin. Ní orúkọ Jésù. Kó dópin, kó dópin, kó dópin. Rípa kó parúpatà yaba. La prendo síkẹtẹlẹ bọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ ibi tí ọ̀tá ní mi lè kọjá láyé. Olúwa, mú mi jù bẹ́ẹ̀ lọ. Gbogbo alágbára tó fànà sójú ọ̀nà rẹ tó ní ìdábì tó wà yẹn o. Ibi tí ọ̀tá sọ pé mi lè dé, Olúwa, mú mi jù bẹ́ẹ̀ lọ. Where the enemy have said that you cannot be, you can't have it, you can't get it. Say, Lord, take me more, more than that place. Do it more than the thought of enemy in my life. Olúwa, ibi tí ọ̀tá sọ pé àwọn ọmọ mi ò lè dé, Olúwa, bá mi mú wọn jù bẹ́ẹ̀ lọ. That Jehovah God to take them beyond, above. Ikadayeni makasa, where they say you cannot pass, where the enemy say you cannot go beyond. Olúwa, mú mi jù bẹ́ẹ̀ lọ. Ohun tí ìgbà tí àkókò sọ pé mi lè kọjá. Ibi tí ìgbà tí àkókò sọ pé mi lè kọjá. Olúwa, mú mi jù bẹ́ẹ̀ lọ. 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 Ẹ pe orúkọ Jésù. Ọmọ náà lànà gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ibi tí ọ̀tá sọ pé mi lè dé, Olúwa, mú àwọn èèyàn jù bẹ́ẹ̀ lọ. Ibi tí wọ́n sọ pé wọn lè kọjá láyé, Olúwa, mú wọn jù bẹ́ẹ̀ lọ. Ibi tí wọ́n sọ pé wọn lè dé, bàbá ọ̀run, mú kó mú yín jù bẹ́ẹ̀ lọ. Where they say that you cannot go beyond, that you cannot pass, that you cannot reach, things they say you cannot have, let God begin to do it in abundance in your life. Ẹ rí Olúwa, ẹ rí agbára Olúwa, ẹ rí ògo Olúwa, ẹ rí ìmọ́lẹ̀ Olúwa. Òkùnkùn kó parẹ́, gbogbo ọwọ́ ọ̀tá kó kú, gbogbo ọwọ́ adánidúró kó kú, gbogbo ọwọ́ gbèkùn kó kú. Let failure end today, end tonight. Lóru òní, kí ogun náà parí, kí ogun náà má ṣe gbérí mọ́. Ogun adáyẹni dúró kó má ṣe gbérí mọ́. Ogun adènà ni kó má ṣe gbérí mọ́. Ọ̀nà gbogbo yín kó là, ọ̀nà ọmọ yín kó là ní orúkọ Jésù. Ẹkún àtòṣe kó jìnnà sí ọ̀nà rẹ, àìsàn kó jìnnà, ikú àìtọ́jọ́ kó jìnnà ní orúkọ Jésù. Let it be far, far away from you, because you have lifted up your voice before the Lord this morning. Torí pé ẹ ti gbé ohùn yín sókè ní olúwájú Olúwa, ó yẹ ráàánú gbà. Ẹ rí ìyanu Olúwa, ẹ rí ògo Olúwa, ẹ rí ẹwà Olúwa. Ìbùkún kó pọ̀ lórí ayé yín. Ìbùkún Ọlọ́run kó bá ayé yín gbé, kó dàpọ̀ mọ́ ọ̀nà yín, kójú má ṣe tì yín, kí ayé má ṣe yọ̀ yín, ayé má ṣe yọ̀ yín ní orúkọ Jésù. Ẹ rí Olúwa, ẹ rágbára rẹ̀. Bí oṣù yìí ti ń parí, ogun ayé kó parí bẹ́ẹ̀, ogun ayé yín kó parí, ìdààmú yín kó parí, ìrànlọ́wọ́ kó dìde. Ẹ rí ìrànlọ́wọ́ gbà, ẹ rí ìrànlọ́wọ́ gbà ní oṣù tẹ́fẹ́ wọ̀ lọ ní orúkọ Jésù. Ògo kó bú jáde ní oṣù náà, ògo kó bú jáde nínú oṣù náà, ògo kó bú jáde ní oṣù náà, ògo kó bú jáde nínú oṣù náà. Ẹwà Olúwa kó yí yín ká. Ìlìmà oríba síra ìlìmà kandolima kasandiabo liprendo tukayaba. Ẹwà Olúwa kó yí yín ká, ògo Olúwa kó darapọ̀ mọ́ ayé yín.
Ẹwà Olúwa kó yí yín ká. Ògo Olúwa kó dàpọ̀ mọ́ ayé yín. Ẹwà Olúwa kó yí yín ká. Ìbùkún Ọlọ́run kó pọ̀ ní ọ̀nà yín gbogbo. Ẹ rí Olúwa, ẹ rí agbára rẹ̀, ẹ rí Olúwa, ẹ rí ìṣẹ́gun rẹ̀, ẹ rí Olúwa, ẹ rí ìdáǹdè rẹ̀, ẹ rí Olúwa, ẹ rí ògo rẹ̀, ẹ rí Olúwa, ẹ rí ẹwà rẹ̀. Ojú ò ní tì yín. Eléyìí tẹ́ bá Ọlọ́run sọ lónìí, kó Olúwa kó gbọ́. Ó yẹ ẹ rí èsì rí kàtó yàmàkàsà yàbò. Ẹ rí èsì, ẹ rí èsì níbi àyè ńlá, ẹ rí èsì níbi ìyanu, ẹ rí èsì níbi ìwòsàn, ẹ rí èsì níbi ògo. May you receive reply. Ìkàyànà makasata. Kólúwa kó dá yín lóhùn, kólúwa kó dáhùn, kó dáhùn, kó dáhùn, kó dáhùn. Ẹ lọ ṣe rere, ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wọnú September yìí lọ, ire kó jáde fún inú oṣù náà. Oṣù yìí fẹ́ parí, ẹ̀ ní bá parí. Yìí kò tó ní makasata lo pronde kẹtẹyà. Kọ́lọ́run kó mú yín ju oṣù yìí lọ, kọ́lọ́run kó mú yín ju ọdún yìí lọ. Kí ẹ̀mí gígùn kó lórúkọ Jésù kò fi tẹ́ yín lọ́rùn. Àní ríkú rí pàtólì màsà, ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù. Ẹ̀mí wa kó gùn, kó gùn, kó gùn. Ìkàtà, let the Lord Jehovah God satisfy you with his goodness, with his blessing, with his favour. Ó ní ká máa ra ìgbà padà. A ti ra ìgbà padà lónìí. Ire kó jáde fún ayé àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹni tó gbọ́mọ dání. Yìí kàpárò sáyẹ, kọ́lọ́run kó gbàdúrà fún. Ààbò kó dájú lórí ọmọ tẹ́ gbé dání yẹn, ọmọ ìkókó yẹn, kọ́lọ́run kó gbàdúrà fún. Àgbẹ̀ Ọlọ́run kó balẹ̀, àgbẹ̀ Ọlọ́run kó balẹ̀, àgbẹ̀ Ọlọ́run kó balẹ̀, ìmísí Ọlọ́run kó balẹ̀, kò ní sánkù, yóò dàgbà. Ayé bastaria Michael strictaria masakabaza. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀ fún àánú ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. Ayọ̀ tiwọ́ tó ń wọ́ ọmọ náà kó rí tiẹ̀ bí o ò ní yàgàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Brethren, just put in mind that the prayer continue by God's grace in the morning at the same time, 6 a.m. And also every children going back to school, the Lord Jehovah God cover them with wisdom. Àtàwọn tó fẹ́ lọ, àtàwọn tó ti, ààbò Jésù kò dájú, ọwọ́ Ọlọ́run kó wà lára wọn. Oore ọ̀fẹ́ Jésù la wa, kọ́lọ́run kó yọ mi ẹ̀sìn mọ́, ààbò kò dájú, ẹ lọ ṣeré. In Jesus' name we pray. Amen, amen, amen. God bless you. Thank you for being here. See you in the morning. God bless you. Bye bye.